Senne tɩ fo tʋmd n bẽngdẽ, neb tʋmd n senne tɩ fo tʋmd n bẽngdẽ, neb tʋmd n senne tɩ fo tʋmd n bẽngdẽ, neb tʋmd n senne tɩ fo tʋmd n bẽngdẽ, neb tʋmd n senne tɩ fo tʋmd n bẽngdẽ. Fo sã n kelg la haji goma fo vɩɩmã kana yɩ noog seka nonga goam toogo, limama nonga saga toogo, tõnd tʋmd n senne tɩ fo tʋmd n bẽngle yaa soetãn menga yaa ka bũn-sõng tɩ ne ning yella meng yɩda kae. Tõnd tʋmd n senne tɩ fo tʋmd n bẽngdẽ, tõnd tʋmd n senne tɩ fo tʋmd n bẽngdẽ. Da wa beo sã n vẽega tɩ fo rebda ka tɩ fo rebda ka gill fãa yaa zaalem. Sɩpɛr boasa ka zoe tɩ yelle burkin-bila hakɩɩka rabeem sɩ mam tʋmda ne Wẽnde. Neb tʋmda senne tɩ fo tʋmd n bẽngdẽ, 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 tʋmda senne tɩ fo tʋmd n bẽngdẽ. N da wa nebã tʋmda me semda tɩ fo tʋmd n bẽngdẽ. Kãngã tɩ yele ka yaa kom yaa tɩ b sã n pa wʋmda b yella võor b kãngã lake. Tõnd tʋmda senne tɩ yãmb tʋmd n bẽngdẽ. Kãngã tɩ yele ra kapa tɩ b sãn ka tõe yãk b ligda n sõng a ka yõodo, a ka yõodo. Usmana Dinaba tog zu-be nebã tɩ b bãngẽ tɩ sɩpɛr basa gomda yaare la ãnda na n leke tãmpi bʋg na suke suke suke. Tõnd tʋmda kɛgre la yell ka be na lek ye be wʋ sã n vẽege tõnd ne n poor nambã ya wa baa ne mo-yẽega la Wẽnd sã n pa kʋ bɛɛba tõnd n na n kʋba da wa vɩɩmã ka yaare fa gomd fo vɩɩmã bõor bos lake. Sɩpɛr basa rãmb tʋmd sendame tɩ fo tʋmd n bĩngdẽ da wa fo bee kɛgre fo sã n gom yaare fo lʋɩta tulli fo sã n dem ne sɩpɛr basa rãmba tɩ fo lʋɩ tulli. Neb tʋmda senne tɩ fo tʋmd n bẽngdẽ, neb tʋmda senne tɩ fo tʋmd n bẽngdẽ, neb tʋmda senne tɩ fo tʋmd n bẽngdẽ, neb tʋmda senne tɩ fo tʋmd n bẽngdẽ. Usmana Dina bas burgtum ningo doaga wanda kɩt fo bɛ yõga rɛmba Abdul Aziz Medo bas burgtum ningo doaga wẽnda kɩt fo bɛ lebg fo peti. Wẽnd sã n sak tõnd na n taba pɛɛba n kẽ raaga yikame tɩ m na sɩngra pa tɩ seka bool maaman la Qur'ana yetɩ kalaka tɩ ra paka sõma ye tɩ m yeela tɩ d fãa ya ligda la da baooda ãnd n pa bao ligda. Neb tʋmda senne tɩ fo tʋmd n bẽngdẽ, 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 neb tʋmda senne tɩ fo tʋmd n bẽngdẽ,